Yín. Kí ló fi yàtọ̀ sí orò tó ń ṣe nílẹ̀ wa, nílẹ̀ Yorùbá, tí wọ́n máa ní kí àwa èèyàn má jáde o fún ọjọ́ bíi méjì mẹ́ta? Yahweh dẹ̀ rìn kọjá nílẹ̀ no tó bá tẹ̀ ń bú apá wa ń ṣe orò ni mo fi ń sọ ní sùúrù. Tó bá tẹ̀ ń bú apá wa ń ṣe orò, Yahweh fúnra ẹ̀ ló ṣe orò fún àwọn ọmọ Ísírẹ́lì tó lóun fẹ́ rìn kọjá kán má jáde. Nǹkan tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ nìyẹn. Yahweh fúnra ẹ̀ ló ń ṣe orò nínú Bíbélì. Tá a bá ń ṣe nǹkan ìbílẹ̀ lọ́dọ̀ wa, tí gbogbo àwọn èèyàn wa sọ pé "Ẹ̀yin kinní kan oníṣẹ̀ṣe", ìwọ tó o bá ń gbọ́ mi lénìí, ìṣẹ̀ṣe àwọn Hebrew ni wọ́n ń ṣe. Arìndìn nìyẹn, òpònú nìyẹn. Gbogbo nǹkan orúkọ tó sọ lénìí tó ń pè lóko nǹkan tó ń jórúkọ Kírísítẹ́nì. Samson, wọ́n ti sọ ní Samson kí Jésù tó dé. Kò sí nǹkan tó ń jórúkọ Ísírẹ́lì. Rebecca, wọ́n ti jẹ́ Rebecca kí Jésù tó dé. Kò sí nǹkan tó ń jórúkọ ọmọ kan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ kò sí nǹkan tó jẹ́ kò sí tó ń jẹ́ Christian, yes, kò sí nǹkan tó ń jẹ́ orúkọ Christian.
Kò sí nǹkan tó ń jórúkọ Kìrìsìtẹ́nì débi wọ́n ti ń jórúkọ yẹn ní àṣà wọn, ní ti ìbílẹ̀ wọn kan tó bí Jésù. Joseph, wọ́n ti ń pe Joseph kan tó bí Jésù. Òpònú ayérádà afọ́fúngbẹ́mu yín. Wọ́n bá ní kí ló túmọ̀ Samson, ẹni Samson alágbára. Ṣé Samson, wọn ti sọ Samson kó tó kán sọ pé Tale by the moonlight ẹ sọ nínú Bíbélì kó tó lọ bá kìnìún jà? Tá a dẹ̀ mọ̀ pé kò sí kìnìún nílẹ̀ wọn bí tán wà yẹn, kò sí kìnìún kankan bẹ̀. So now, kí là ń fààyàn nínú gbogbo nǹkan tá à ń sọ yìí? Ẹ má ṣe ní ẹ̀yin tẹ́ ẹ bá ṣe wà nínú Kìrìsìtẹ́nì, irọ́ náà ń pa fún yín. Òun ni ò jẹ́ kádùúrà wa gbà nílẹ̀ Áfíríkà. The poorest people in the world today is Africans. You know why? Ẹlẹ́dàá ẹlẹ́dàá làwa ń pè àpẹlẹ́dàá tiwa mọ́. Pásítọ̀ ẹni Jésù tó ń sìn, wòlíì ẹni Jésù tó ń sìn, torí àwọn náà sọ nǹkan tí Yahweh sọ fún wọn. Èmi ìwọ àgbọ̀ nǹkan kan nípa ẹ̀. Arìndìn tó bá ń bú Yorùbá pé Yorùbá ń sin òrìṣà, wèrè tó jẹ́ pé tó bá máa jí kúrò nínú ilé ẹ
Àti ẹ̀ kì í sin òrìṣà, a máa ń bọ òrìṣà ni.
Tí a bá ń bọ òrìṣà jàre, ṣé ìyá mi ṣe tó àwọn pásítọ̀ ẹ̀ tó máa kúrò nínú ilé, wọn á kó káńdù jọ, wọn á taná sí lórí, wọn á kúnlẹ̀ sí òrìṣà wọn náà ń ṣe yẹn. Wèrè asínwín ara yín, tẹ bá máa kúrò nílé, ẹ máa gbé cross sọ́rùn, òrìṣà yín nìyẹn. Pásítọ̀ tẹ́ ń sìn ní òrìṣà tí ẹ̀ ń fojú rí. Ìmáàmù tó ń rí tó ń sọ fún ẹnu òrìṣà tó ń fojú rí, torí tí pásítọ̀ ẹ bá ní kó má jẹun, o ò ní jẹun, o ò dẹ̀ gbọ́ lẹ́nu Yahweh yẹn. Pásítọ̀ ẹ ló ń gbọ́ lẹ́nu ẹ̀. Àwọn olùrìṣà wa gbogbo àlà ń jọ ń sin òrìṣà, sin èèyàn nílé ayé. Àwọn ìyàwó míì máa kúnlẹ̀ pásítọ̀ wọn, nǹkan tá lè fọ́kọ wọn jẹ náà máa fún pásítọ̀. Àwọn ni Ọlọ́run tẹ̀ ń sìn. Ọlọ́run ọba ò ní ẹ̀sìn kankan, Ọlọ́run ò dẹ́sìn kankan kalẹ̀. Elédùmarè kó ní kálukú kó jí, kó gbàdúrà sórí ara ẹ̀ nínú ilé ẹ̀, kó pe ẹlẹ́dàá ẹ̀ ní, kó dẹ̀ wọ àkọsẹ̀já ayé ẹ̀, iṣẹ́ tó wọ́n máa ṣe nílé ayé. A wá sílé ayé láti wá ẹlẹ́dàá wa rí ni. Nǹkan tó ń pè ní àyànmọ́, èèyàn máa ń warí káàkiri ilé ayé ni. Èyí jẹ òyí ọ̀jẹ̀ làyànmọ́. O gbúdọ̀ ṣiṣẹ́ kó tó lè ga, kó tó lè rí mú ni. So ìwọ tó bá lọ ń sin pásítọ̀ kan, tó lọ sí church kan, tó rò pé òun sin Ọlọ́run, pásítọ̀ ẹ ló ń sìn o, ò sin Elédùmarè. Torí kíni? O ò gbóhùn Ọlọ́run rí. Nǹkan tí pásítọ̀ ẹ bá ti ń sọ fún ẹ, ìwọ máa tẹ̀lé. Tí pásítọ̀ ẹ bá ní kó gba àwẹ̀, ni wọ́n máa tẹ̀lé. Tó bá ní kó má gba àwẹ̀, ni wọ́n máa tẹ̀lé. Nǹkan tó dẹ̀ ń dà wá láàmú nílẹ̀ Yorùbá lè ní nílẹ̀ Áfíríkà ní tàbí jẹ́ one of the poorest people is because a lo brain wa láti develop nǹkan tí Elédùmarè fún wa. À ń lo brain wa láti tẹ̀lé àwọn pásítọ̀ wa káàkiri, àmọ́ wá wá dọmọ ọlọ́mọ. Tó o bá dẹ̀ máa ṣẹ̀sìn, o ní láti ṣẹ̀sìn. Ẹni tí ò bá ti ṣẹ̀sìn kò lè ṣẹ̀sìn, torí tó o bá ti ṣẹ̀sìn, o ò lè ní miracle. O gbọ́dọ̀ láti ṣẹ̀sìn kó tó lè ní miracle. Hallelujah, hallelujah, ẹ̀yin Olúwa lógo ògo. Mo jáde lọ láàárọ̀ yìí, mo fẹsẹ̀ kọ́ gbà ò. Tálákà ló ń fẹsẹ̀ kọ, olówó ń fẹsẹ̀ kọ. Inú mọ́tò lólówó máa ń wà. Tálákà ló máa, tálákà náà ṣe ẹ̀sìn fún. Tálákà ló máa tọ́ ọmọ ẹjọ́ máa gbé nínú yàrá kan tó máa fẹ́ báyàwó ẹ̀ sùn, tó yẹ kó wàá máa wojú àwọn ọmọ ẹ̀ nísàlẹ̀ bóyá ti sùn, bóyá ti sùn. Tó bá ti wà nínú ilé tí jàǹkárìwọ̀ wà, ìgbà yẹn ló máa ń làlàkàlà. So tó bá ti fẹ́ jẹ́ tálákà, ló máa ṣẹ̀sìn, kò lè ṣẹ̀sìn bọ̀. Tó bá fẹ́ jó lóríire láyé, jára ẹ̀ kó ṣe kí ni, kó máa kó yan Elédùmarè ní ẹni àkọ́kọ́. Orí ẹ̀ ló làjí kí, orí ẹ̀ làjí sìn, orí ẹ̀ ló máa sìn lójoojúmọ́ tó bá ti jí. Tó yẹ kó wàá dẹ̀ wáṣẹ́ lọ, wàá lọ ṣe iṣẹ́. Nǹkan tá a ní nílẹ̀ Yorùbá, ó lè contribute sí economy wa. A ní aṣọ àdìrẹ.
Tó yẹ pé a lè máa ṣe. Ká ní pé olórí burúkú wọn yìí, wọn ò kó nǹkan wá bá wa ni. Àdìrẹ wa ń sìn, àwọn làbá máa ṣe nǹkan wa. Bá ṣe machine tí bá máa produce ẹ̀, a ní àkún, a ní iyùn, a ní a lè wọn apẹ̀rẹ̀, a lè nísìnyí bóyá àwọn alágbẹ̀dẹ wa bàbá tí wọ́n ṣe AK-41 bí AK-49 làbá máa ṣe náà sìn tí Elédùmarè dá mọ́ wa. Ṣùgbọ́n torí àwọn wèrè tán kẹ́sìn mọ́ bá wa, a lè ṣe é mọ́. Àwọn obìnrin wa tá à ń respect, tó ń jẹ erelú, tó ń jẹ ìyálọ́jà, tó ń jẹ ìyálóde, ibùgbọ́n tó tún ń jẹ kí wọ́n porúkọ ẹ̀, adelé fún ọba. Nínú Bíbélì, wọn lóbìnrin ò lè lead. Obìnrin jẹ jagunjagun lọ́dọ̀ wa, obìnrin jẹ gbogbo ẹ̀. A lọ ń kórí burúkú wá, a lọ kórí ire là ń kó wá. Obìnrin lè lead ní church. Ìran àwọn ọmọ Ísírẹ́lì nìyẹn, wọn ń ṣe ìran wa. Ọlọ́run wọn tá à ń pè ní ò jẹ́ kí ìran wa ní ìlọsíwájú mọ́, nítorí pé a ti kó gbogbo ẹ̀jẹ̀ wa.
God wọn ni sir.
Ìyá mi, kílẹ̀ sọ ma, kílẹ̀ sọ ma?
No, mo ní kẹ́ pè ní God sir, God àbí Yahweh.
Ok, God.
Wọn ò lọ́lọ́run.
Yahweh wọn, Yahweh wọn tán tá à ń pè.
Ẹ ṣé gan sir.
Ẹni tó bá ti lè máa pe ẹlẹ́dàá ẹlẹ́dàá kò lè ṣoríire láyé. Ló jẹ́ ká kùnà nílé ayé àwa dúdú, torí Yahweh là ń pè, Yahweh ò dẹ̀ mọ̀ wá rí. Elédùmarè la ní, Ọlọ́run la ní. Ìgbà táwa ti kìrì sí Yahweh pípé tabẹ̀ sí ń pè Yahweh, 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 tí à ń ṣe ọmọ Ísírẹ́lì. Gbogbo nǹkan tó wà ní Bíbélì, Bíbélì kò ságbára kan nínú Bíbélì. Gbogbo Jésù kí ó jí òkú dìde ni ó máa lára dá, inú Bíbélì ló ti mọ. Ìwọ pásítọ̀, mo máa fi 1 million lé ẹ lọ́wọ́, wá sọ omi dọtí wáìnì, ká gbé wá sórí TikTok nísìnyí ayélujára, kó wá ṣe àdúrà ẹ tó máa ń ṣe, kó sọ omi dọtí wáìnì. Inú Bíbélì ní gbogbo power Jésù, inú Bíbélì ló mọ. Ọmọ Yorùbá.
Ẹ wo Miss Ọlá Christ, Ọlá Christ, ó kọ sínú comment section.
Please, ma, ẹ má engage Ọlá, ẹ jọ̀ọ́, ẹ má engage Ọlá of Christ.
Ẹ mo mọ̀, mo kàn fẹ́ sáré sọ nǹkan fún ni, not even him, àtàwọn tó ń wò wá.
Is a is an is a crass illiterate.
Ọlá Christ sọ pé you don't attack Christianity and triumph. Go ask your fathers. Ọlá Christ, ẹ jọ̀ọ́, bá wa mute, ẹ jọ̀ọ́. Ọlá Christ, àwọn tó wà ní àwọn Chinese, they don't have Jesus. Àwọn Japanese, they actually banned Christianity at a point. And today, they are one of the giants. They are doing so well. Technology wọ́n lọ higher, higher. Àwọn Chinese, not for one day have they bowed to that evil God you called Yahweh, aka Jesus, the slave sheep. So stop saying all those your nonsense. Ẹ ti cast. If anybody tells you, if you don't attack the Christian, kò sí nǹkan kan tó wà lọ́ndà Christianity. Ẹ̀yin ni kẹ́ má fẹnu àtẹ́ lu your own heritage, your own ancestors. Ibẹ̀ ni wàhálà ti lè dé fún yín. Ẹ̀yin tẹ́ ń sọ pé tẹ́ ń kọrin against Èṣù, tẹ́ ń kọrin against Ọya, tẹ́ ń kọrin against Ọ̀ṣun nínú church yín, ibẹ̀ ni ẹ ti máa ń rí pìtìpìtì ayé. Yahweh has nothing to us. Yahweh does not carry our DNA, is not our ancestor. Kí Yahweh pasán, kí Jésù pasán. So you saying that don't attack Christianity and triumph, do you think it's the time that you people used to lie? Tẹ́ ẹ̀ máa sọ pé if you don't pay your tithe, you're going to hellfire. See, a time is coming when no ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá will believe in hellfire. Most of them ń sí orí ojú wọn ti ń là. So kò sí nǹkan kan mọ́, ẹ jọ̀ọ́ bá wa mute. Kò sí nǹkan kan mọ́ tẹ́ fi lè tún àwọn èèyàn. Kò sí nǹkan kan mọ́ tẹ́ fi lè parọ́ fáwọn èèyàn. Gbogbo irọ́ tẹ́ máa ń pa yẹn, wọ́n ti mọ̀ pé irọ́ lásán ni. Ẹni tó ní Facebook, Mark Zuckerberg, àdúrà mélòó ló gbà? Jésù wo ló pè? Àbí even people that are not even like the Chinese people, the Japanese people, do they know your Christ? They don't. Eni, why is in China a world power today? Because they have kept their traditions, their culture, their spirituality, and they've stayed true to who they are. Today, they are up there. They bow to no other, to no God. They bow to no Yahweh and they bow to no Jesus. Torí a máa cast yín bíbá yìí ni ó ti tán fún yín. Ọlá of Christ, I know you're a pastor. Ìdá mẹ́wàá ò lè pé mọ́, kò lè pé mọ́. Deficit lẹ máa máa rí látẹ̀ní ìlọ ní gbogbo àwọn churches yín, torí nobody wants to come there again. Àṣírí yín ti tú, ó ti cast. Bàbá wa Gẹ́rẹ́mì ti ṣẹ̀ṣì fẹ́ sọ̀rọ̀ ni àbí ká gbé fáwọn other people, torí láwọn kan tí wọ́n ti sọ̀rọ̀ náà?
Bẹ́ẹ̀ni, this is gonna be the final thing tí èmi máa sọ.
No, no, kò lè jẹ́ final o.
Torí mo ní No, mo ní ibi tí mo ní ibi tí mo ń sáré Aláṣẹ Èdùmàrè, aláṣẹ, at least just for this segment.
Ẹ má sọ̀rọ̀ yín lọ sà. Go ahead. Àní sọ̀rọ̀ tán láṣẹ Èdùmàrè.
Ẹ bá Big Joseph bá mi ka nǹkan tá a gbé sójú kínní. Because lẹ́ẹ̀kan, go ahead, ẹ tẹ̀síwájú. Ẹ tún kà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé King James, ṣé ẹ lè gbé King James wá? I know. Arrow tó wà lábẹ́ yẹn, ẹ change ẹ̀ sí King James from NIV. Because ẹ̀ẹ̀kan yẹn, wọ́n ní ẹ, okay, ẹ lè ka NIV, ẹ lè ka NIV náà, ẹ lè go ahead ka NIV, that's fine. Thank you very much. Nǹkan tó ń sọ bí ni wípé, let me read the English one. Anyone who beats their male or female servant with a rod must be punished if the slave dies as a direct result. But they are not to be punished if the slave recovers after a day or two, since the slave is their property. Kí ni Yahweh ń sọ bí? Yahweh ń sọ pé, ah, ẹ má lu slave yín pa o. Àmọ́ òun gbà yín láàyè kẹ́ ẹ lù wọ́n dé ojú ikú. Ẹ má jọ ń kú, ẹ lù wọ́n dé ojú ikú. Tó bá ti wá di ọjọ́ kejì àbí ọjọ́ kìíní sí kejì, tára wọn tún ti dàbí ẹni pé ó tún gbé pẹ́ díẹ̀, ẹ tún lè mú kíní kẹ́ ẹ tún lù wọ́n dé ojú ikú again. Ẹ ṣáà má jẹ́ òun kú sí yín lọ́wọ́. Tó má ti lè gbé ọjọ́ 2 sígbà tẹ́ nà wọ́n yẹn, ẹ tún lè tẹ tára wọn tún ti ṣe díẹ̀ ṣinṣin, ẹ tún lè mú wọn kẹ́ ẹ tún tún wọn lù. Nǹkan tí Yahweh sọ ń bí nìyẹn. So let's give Yahweh credit wípé kò fẹ́ kán lù wọ́n kú, ṣùgbọ́n ó ní kí wọ́n lù wọ́n dé ojú ikú, má ṣàjọ ń kú.
Yahweh l'agenda, ó mọ̀ pé tán bá pa ẹ̀, ta ló máa ṣiṣẹ́ wọn?
Bàbá wa
Wọn lè pa ẹ̀.
Ta ló máa ṣe wọn?
Kẹ́ tó lọ, ẹ lè lọ o, ẹ bá wa ka Doctrine of Discovery lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́.
Ah, Àná ìyá wa Melanie Pump dẹ̀ ti kà á bọ̀, okay. Tọ́ bá mi gbé sí.
Àwọn náà ni wọ́n lè bá wa gbé sókè bí báyìí. Big Joes, mo send ẹ̀ sí mi mọ̀ bóyá mo send ẹ̀ sí Big Joes, wọ́n lè bá wa kà.
Ẹ jọ kẹ́ tó ka Kẹ́ tó ka Doctrine of Discovery yẹn, mi rí ibi tí ẹnìkan àbí Yahweh or whoever tó ń gbèwé lẹ̀ wípé ìwé spirituality tó jẹ́ pé ọ̀rọ̀ slave, slave, slave náà máa ń sọ ń bẹ̀. Ẹ́ bẹ́ẹ̀ ṣe máa treat slave, bẹ́ẹ̀ ṣe máa rà wọ́n, bẹ́ẹ̀ ṣe nípa wọ́n, ọ̀ tẹ́ bá pa wọ́n, nǹkan tó máa ṣẹlẹ̀. Come on, a sọ fún yín pé this religion is a religion for colonization. That is only purpose. Ẹ believe.
Ẹ jẹ́ n bá yín kà, ẹ jẹ́ n bá yín kà. This refers to the doctrine of discovery, a concept rooted in the 15th century papal bull. Fún ẹ̀yin tí ẹ mọ̀ nǹkan tí papal bull jẹ́, the Pope, right? The rock, the representation of Peter, the rock on which Jesus Christ said he's going to build his church. That person is called the Pope. He sits in the Basilica of St. Peter in Rome. Ó máa ń kọ àwọn nǹkan kan sílẹ̀ with authority. Kò dẹ̀ kí ń kọ́ láì ṣe pé kinní yẹn ó bá ìlànà Jesus àti Yahweh mu. So ó wá gbé kinní yẹn kalẹ̀. They call it a papal bull.
Rooted in the 15th century parable that justified European colonization and the seizure of lands inhabited by non-Christian peoples. This doctrine asserted that European Christian monarchs had the right to claim lands they discovered, regardless of the indigenous populations already residing there. Ó ń ṣàlàyé wípé Pope sọ wípé gbogbo àwọn aláwọ̀ funfun, gbogbo ilẹ̀ tí wọ́n bá ti dé, wọ́n wọkọ̀ ojú omi débẹ̀ ni o, wọ́n fò bàálù lọ́mẹ̀, wọ́n tiẹ̀ tí ì ní bàálù ńgbà yẹn, wọ́n ṣe ìrìnsẹ̀ débẹ̀ ni o, kò kàn wọ́n pé àwọn kan ń gbé lórí ilẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn funfun yẹn, àwọn ni wọ́n níbẹ̀. So àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọn já mọ́ nǹkan kan, ẹranko ni wọ́n.
Tọ́n bá ti ń kí ń ṣe Kìrìsìtẹ́nì.
Tọ́n bá ti ń ṣe Kìrìsìtẹ́nì, gbogbo àwọn tó wà ń bẹ̀, ẹranko ni wọ́n, kó wọ́n ní wọn lọ́rọ̀.
Ẹ jọ̀ọ́, kì í ṣe tí wọn bá kí ń ṣe Kìrìsìtẹ́nì nìkan, tí wọn bá kí ń ṣe funfun bíi tiwọn, because àwọn people wọn regard ẹ̀yin dúdú Christians as equal to them. Ìtorí ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ ní lè rí Pope dúdú láti ìgbà tó ti bẹ̀rẹ̀ Christianity yìí.
Yes, thank you very much, ìyàwó Iron Man. Òótọ́ lẹ sọ. Ṣe rí àwọn afọ́fúngbẹ́mu tí wọ́n ń gbé Bíbélì kiri, tí wọ́n ń ṣe kínní yìí, afọ́fúngbẹ́mu ni wọ́n. Tí Pope tó bá sọ pé òun change ọ̀rọ̀ kan nínú Bible yẹn, wọn ò bí mẹ́tàlá mẹ́ta truth, wọn ò bí ìyálà ìyá bàbá babalá bàbá ẹ̀yìn, kí lorúkọ ẹ̀, Ọlá of Christ, wọn ò bí wọn dá kí wọ́n kán gùfè lásán ni kán má ti sọ̀rọ̀.
Ṣèbí tí ní kán máa ṣègbéyàwó fún àwọn oní àwọ̀ oní ẹ̀yà kan náà. Kí àwọn tí wá sọ pé irọ́, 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 kò bá lànà Ọlọ́run àwọn Yahweh àwọn mu, Bible àwọn mu. Kí náà wá rí ṣe sí látijọ́ yìí? Ṣùgbọ́n pariwo wọn dákẹ́ náà ni.
Ẹ ò kẹ́kẹ́ máa pamọ́ wọn lẹ́nu ni ọ̀rọ̀ hunrunhun inú ẹlẹ́dẹ̀ ló ń gbé. Ìdí tó dẹ̀ ṣe jẹ́ bẹ́ẹ̀ ni pé àwọn nǹkan lọ ní kò ń ṣe fún wọn. Èèyàn tí nǹkan bá jẹ́ ti tiẹ̀ ló jẹ́ pé á sọ̀rọ̀ táwọn èèyàn máa ní à ẹni tó máa ní nǹkan máa sọ̀rọ̀ o, ẹ jẹ́ á listen sí. Ṣe rí àwọn afọ́fúngbẹ̀mù yìí, ẹ wẹ ẹ we are children of Father Abraham, Father Abraham had many, àbí ọ̀nà ṣe ń kọrin burúkú, orin òṣì tí wọ́n máa ń kọ́ ń gbà yẹn. Ṣe náà nǹkan tí mò ń sọ, gbogbo nǹkan tí Father Abraham táwọn Israelite ṣe ń sìn yìí, kí Ọlá of Christ kó lọ sí Israel, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní àkàrà olóró, bóyá àwọn ní gbé, bóyá tó máa tiẹ̀ gbé sẹ́wọ̀n ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n máa gbé sínú plane pé yá, ilé yá, máa lọlé. Tí ó bá ṣe àwọn afọ́fun gbé mu. They don't own anything. The Bible they are shouting about, they don't own it. Àwọn tó ní tí wọ́n bá dẹ̀ ń sọ̀rọ̀, àwọn Love of Christ, wọn lẹ́nu ọ̀rọ̀, kẹ́kẹ́ máa pamọ́ wọn lẹ́nu ni, ọ̀rọ̀ hunrunhunrun ni. But Israel lè ní kàkà kọ́ sọ̀rọ̀ hàn ṣe náà máa bend down, náà máa bẹ́rí, náà máa dọ̀bálẹ̀, náà máa fò sókè, náà máa dọ̀bálẹ̀, náà máa fò sókè. Kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe jù yẹn lọ because they don't own it. Nǹkan ẹlòmíì ni. Nǹkan tó bá dẹ̀ wà àwọn pípín yẹn ni wọ́n lè fi ṣe. Bówù kí wọ́n yí sí NIV, bówù kí wọ́n ṣiṣẹ́ sí ESV. Ẹ sọ fún wọn Love of Christ pé kó lọ conversion títí ẹ̀ ń sìn, kó wù nǹkan tó máa ṣẹlẹ̀ tó bá gbé dé publishing house, nǹkan tí wọ́n máa sọ fún. Tó bá ṣe pé àwọn tọpọlọ wọn ti kú, tọpọlọ wọn ti lọ.
Ẹ̀wọ̀n ló máa kú sí.
Ẹ̀rẹ̀ wọn ló máa kú sísẹ̀. Wọ́n máa kú sẹ́wọ̀n ni.
Ẹ̀wọ̀n ló máa Wọ́n máa rò kó fẹ́ gbàjẹ́ lẹ́nu àwọn ni àwọn tó ń ta Bible kiri.
Àti Rome àti Rome gan too, the Church of England, nígbà tó bá dé Church of England gan, wá ní a mọ̀ pé àwa Anglican, àwa la wá sí Nàìjíríà, but even though tẹ́pà wà láwọn yẹn wà ní sùúrù, a máa kọ́kọ́ send letter to the Pope. So idiot ni wọ́n. They are not first class citizens. They are not second class citizens of the Bible. They are not third class citizens of the Bible. I don't know what to call them. They are slaves of the Bible. Àwọn citizens mọ́ra wọn.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú Bible, wọ́n kàn fetí gbọ́ ni, bàbá Ẹgẹrẹmìtì.
Kò kàn wọ́n.
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ń ṣojú ran baba ńlá baba ńlá kú wọn bẹ́ẹ̀, wọ́n kàn fetí gbọ́. The Bible said lọ́
Wọ́n á jókòó, wọ́n á máa sọ̀rọ̀ bíi pé ìyálà ìyá á dà pé ìyálà ìyá ọlá Christ wà ń bẹ̀ nígbà tí wọ́n cross River Jordan.
Business wọn náà fight fún business wọn.
Don't mind them.
Ọgbọ́n tó máa fi rí àwọn èèyàn jẹ òun náà fight fún. Kò ṣe bóyá pé ẹ̀sìn yẹn, wọ́n mọ̀ pé irọ́ ni. Ìwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ tó fẹ́ máa tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn yẹn, ó ti mọ́ wọn lára. Ìdí nìyẹn ẹ máa rí ṣọ́ọ̀bù kéékèèké, àárín ìgboro, àárín ọjà. Àwọn kan dẹ̀ ti wà á sì tó jẹ́ pé ẹgbẹ́ títì tó máa tó ṣíà sí. Every Sunday ẹ máa ti rí wọn. Wọ́n á ti mú àwọn àgùntàn wọn ní méjì mẹ́ta, ibi táwọn náà ti ń jẹ nìyẹn. Ìdí nìyẹn tó fi takú síbẹ̀. Wọn ò dẹ̀ mọ̀ pé wọ́n ti fi wọ́n lẹ̀ síbẹ̀. Díẹ̀ náà ló kù, ìgbà díẹ̀ ló kù, ojú wọn náà máa tó bó.
Tí ń jó, tí ń jòrò lọ. Church tí ń jòrò lọ. Àwọn èèyàn tí ń rí, àwọn èèyàn tí ń ọpọlọ àwọn èèyàn tí ń jí. Àwọn tó jẹ́ pé ìwé ẹyọ kan ló ń ronú fún wọn, ẹ fi wọ́n lẹ̀, á tó wọn tì. Dọ̀là náà kò sí nǹkan kan náà.
Ó dàbí 3 years ago ni tí àwọn tó lọ sí pilgrimage, tó ń lọ sí sẹ́láìtì lọ before, no, kò ṣe 3 years before COVID-19, tó ń dé, tó ní àwọn driver tó wá pick wọn ní airport ní pé wọ́n mu sìgá nínú taxi, pé driver yẹn mu sìgá. Wọ́n wà ní ilẹ̀ mímọ́ nìyẹn o, ilẹ̀ mímọ́ táwọn ń sá lọ òun nìyẹn o. Wọ́n dán wọ́n mu sìgá lọ́hùn, àwọn dẹ̀ ń gbààwẹ̀, àwọn dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ ń bí.
Wọn lá Christ náà ló máa sọ pé kí lágbájá lọ gbàwẹ̀.
Bàbá mi, ẹ tún kinní yẹn sọ.
Adébóyè.
Àwọn tí wàá ń gbàwẹ̀ ní Nàìjíríà, àwọn tó dẹ̀ ń wà ní Israel, àwọn mu sìgá, wọ́n ṣe
Wọ́n fa sìgá lọ tí wọ́n. Ìyẹn sáà nǹkan tí mo sọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa kígbe, wọ́n máa fẹ́ fún ẹgbàwẹ̀, a 100 days fasting, 200 days fasting, 300 days fasting. Ẹ wá ní sùúrù, ẹ wá ní sùúrù, ẹ wá ní sùúrù. Adébóyè àti Ọlá of Christ tó jẹ́ pé àwọn ni pastor. Nígbà táwọn bá máa break, ẹ jẹ́ kí wọ́n ya fọ́tò orí tébù tí wọ́n tábìlì tí wọ́n tẹ̀ nǹkan sí tí wọ́n fẹ́ fi break. Ẹ rí watermelon ńbẹ̀, ẹ rí apple ńbẹ̀, ẹ rí àwọn èso, ẹ rí onírúurú èso lórí tábìlì Ọlá of Christ àti Adébóyè àti kí lórúkọ apárì tó máa ń bọ̀bọ̀ ṣanṣan bọ̀bọ̀ rí Oyèdépò.
Bẹ́ẹ̀ ni Bàbá mi, ẹ mọ̀ pé Yahweh yẹn, ó ti sọ fún wọn pé ọ̀pọ̀ lòun pè, díẹ̀ lòun mú.
àti ìbí.
So inú díẹ̀ tó mú yẹn, ó wá fi àwọn ọ̀pọ̀lọpọ̀ yẹn ṣẹ́rú fún wọn. Ìdí nìyẹn táwọn yẹn fi ń jẹ àjẹyó àjẹṣẹ́kù. Iṣẹ́ tí Yahweh ń ṣe nìyẹn. Ó máa ń mú àwọn kan lẹ́rú fún àwọn kan láti máa jẹ́ káwọn èèyàn jẹ àjẹyó, kébí dẹ̀ máa pa àwọn kan, kó máa fẹ́ pa wọ́n kú, káwọn míì má rí ilé sùn, káwọn kan dẹ̀ máa sunú mansion.
Nígbà táwọn bá máa break Ló bá tán. Ló bá tán.
Eh? Imagine pásọ̀ Ọlọ́run, ó dẹ̀ ní security, wọ́n ní security ní gate, wọ́n ní ajá nínú compound, wọ́n á tún ní bouncer lẹ́nu ọ̀nà kó ló di pé ó dọ́dọ̀ wọn. But the same people will be telling you that we are going to the same heaven.
Bàbá mi ẹjọ ẹ tún kíní tẹ sọ lẹ́ẹ̀kan yẹn sọ, ẹ tún sọ.
Ẹni tó rí ẹ
Wọ́n ní báwo lẹ ṣe sọ kíní yẹn náà, wọ́n ń gbàwẹ̀ lọ́dọ̀ wa ní Nàìjíríà.
Àwọn tó lọ sí pilgrimage before COVID-19 tó ń lọ, ó ti yé yín, wọ́n ti gbààwẹ̀ bíi like bíi 14 days kan tó di pọ́n lọ. Ìgbà tó ń dé ọ̀hún náà, wọn ò tí break. Taxi tó wá pick wọn ní airport, tó fẹ́ gbé wọn lọ sí hotel tó fẹ́ lọ lodge sí, taxi driver yẹn, wọ́n ló mú, ó dẹ̀ mu sìgá nínú, ó ń lá sìgá nínú mọ́tò. Ìgbà tó ń dé náà padà wá ń sọ pé ah, nǹkan táwọn dẹ̀ fara gbàwẹ̀ fún, àwọn dẹ̀ gbàdúrà bí ilẹ̀ mímọ́, àwọn dẹ̀ dọ̀hún ìṣe làwọn yẹn mu sìgá.
Àwọn ọ̀ràn tó pa Jésù nìyẹn o. Bàbá mi Olúmídé, àwọn ọ̀ràn tó pa Jésù náà ńlá sìgá tó ń ṣe fàájì yẹn o.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bàbá mi.
Àwọn tó wá fetí gbọ́, àwọn náà ń gbàwẹ̀ 14 days gan.
Dídé ẹ̀ náà, concept tó gbélé wa lọ́wọ́ nìyẹn.
Ah, wọ́n ti fi nǹkan ṣàwọn èèyàn dúdú.
Mo dẹ̀ love bá ṣe ń fi Jésù pa yìí o.
Wọ́n ti fi nǹkan ṣàwọn èèyàn dúdú o. Màmá mi, ẹ gbọ́ pọlọ sí náà, màmá mi Melanie Pompey.
Ó ń dùn mọ́ mi.
Àwa ìran tá a fetí gbọ́ story nǹkan tó ṣẹlẹ̀, àwa là ń gbàwẹ̀ 14 days.
Àbí òótọ́ ni.
Can you imagine? Lọ́dọ̀ àwọn èèyàn ń sunkún nínú comment section ni ẹ máa fi wọ́n pa lọ, ẹ jẹ́ á máa fi wọ́n pa ká sọ the night of a thousand laughs.
Mo mọ nǹkan tí mò ń sọ o. Àwọn ancestor wa gan, wọn ò rí nǹkan tó ṣẹlẹ̀. Ṣé eyín wọn ò rí, wọ́n gbé wá fún wọn ni, wọ́n fetí gbọ́ ni. Now àwa descendant àwọn ancestor tó fetí gbọ́ yẹn, àwa la wá ń gbàwẹ̀ 14 days. Àwọn tí wọ́n ìran tí wọ́n pa Jésù, àwọn direct descendant tí àwọn tó pa Jésù gangan, àwọn ńlá sìgá, wọ́n ń jẹ́ enjoy, wọ́n ń gbádùn.
Can you imagine? Mo gan enjoy life. Ah,
Ẹ̀rín tí mò ń rí, mò ń sunkún sínú ni o.
Ẹ ẹ máa Bàbá mi ẹ̀dá.
Mò ń sunkún sínú ni o. Wọ́n ti fi nǹkan ṣe àwọn èèyàn dúdú o. Wọ́n ti fi nǹkan ṣe wá gidi o.
Ó sad.
Bẹ́ẹ̀ ni, bàbá mi ẹ̀dá, wọ́n á ní 100 days fasting.
Nínú àwọn èèyàn tó jẹ́ pé 010 ni wọ́n ń ṣe, ẹ̀ wá tún prescribe 100 days fasting fún wọn. Nígbà tí wọ́n bá máa break níbi tádébóyè tí ń jẹ watermelon, tó ń jẹ green pineapple, tó ń jẹ red apple, tó ń jẹ green apple lórí tábìlì ẹ́n, àwọn ìyá yẹn, ìyá onírú oníyọ̀, ẹlẹ́ja lórí reluwé, lórí àbí kí wọ́n máa ń pè kíní yẹn ẹ lórí ṣé ọjà ẹni àbí wọ́n ṣe máa ń pè lójú rin tẹ́pọ̀ orí ibi tí reluwé yẹn wà.
Ẹlẹ́ja yíyan, àwọn onírú, onítòmátò, onírodo, àwọn yẹn wà ní òjò.
Ẹ̀hẹ́n, tí reluwé bá ń bọ̀, wọ́n á kó gbogbo ẹja wọn àti nǹkan tí wọ́n kó síbẹ̀, wọ́n á kó kúrò, reluwé á kọjá, wọ́n á tún padà sí. Àìmọye àwọn tí reluwé tún pánu wọn, tó pa wọ́n, tó pa wọ́n tọmọtọmọ lórí reluwé. Àwọn yẹn náà, nígbà tó wọ́n máa break, wọn ò ní rí nǹkan tó fẹ́ fi break. Wọ́n á ní à ẹja fèmí ṣe 000. Meanwhile
Àwọn míì wọn láwẹ̀ funfun, gàrí náà máa mu, wọn á ní kó má fi kankan mu gàrí.
Wọ́n
Ẹlòmíì máa ṣe rice, kò ní síyọ̀, kò ní sí kankan bẹ́ẹ̀ míì white beans.
wọ́n ní white wọ́n ní White fasting.
Yes.
Ẹ sà, ẹ sẹ́ kí wọ́n mú white fasting, ẹ sẹ́ kí wọ́n mú white fasting jáde nínú Bíbélì, nínú ìwé wọn.
Wọn fast bẹ́ẹ̀ ni.
Ṣé èèyàn tí ò bá lọ́pọlọ tó máa sọ pé kò ṣe white fasting, ṣé kò yẹ kó béèrè pé, ah, python, ẹ wá, either python, ẹ wá, ẹ bá mi mú white fasting jáde bẹ́ẹ̀ ṣe ń pè é, bá mi jáde.
Python.
Abẹ́gẹ́ nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n. So àrùn ọpọlọ ni, àrùn ọpọlọ ni. Ok, wọ́n sọ pé Jésù o, ó máa gbà yín là.
Àwọn kan tí ẹ sọ sí wọn ní pásítọ̀ kan sí, ó fẹ́ lọ preach fún ọ ní Israelite lọ́hùn. Ó dàbí Pásítọ̀ Kúmúyì ni wọ́n fẹ́ lọ, wọ́n ló fẹ́ lọ, ó fẹ́ ṣe evangelism lọ sí Israel, ó fẹ́ máa preach fáwọn.
Ẹ máa lè preach ń bẹ, ẹ̀wọ̀n gbére, ẹ̀wọ̀n ni.
Wọ́n ẹ mọ̀ pé àwọn nìkan náà máa tún dáwọ́
Ẹ̀wọ̀n gbére.
Alágbọ̀n, alágbọ̀n straight.
wọn náà lọ wọn.
Alágbọ̀n straight.
Alágbọ̀n kéré.
Wọn ò tiẹ̀ ní charge wọn lọ́kọ̀tì o, mo post ẹ̀ sórí platform yìí o, lálágbọ̀n ni o.
Alágbọ̀n kéré, ìyá mi. Alágbọ̀n. Alágbọ̀n kẹ̀, alágbọ̀n kéré síbi tán ń lọ. Kẹsàn nǹkan tí mò ń sọ, alágbọ̀n kéré. So gbogbo àwọn people yìí, àrùn ọpọlọ ni, kò lórúkọ méjì, àrùn ọpọlọ ni. I mean, báwo ni kò tiẹ̀ ṣe tẹ bá dẹ̀ wá sọ fún ẹ pé òkè ìwé yẹn mi ò sẹ́ kẹ́ má kà á, ṣùgbọ́n ẹ gbé sí làákàyè, wọn ò ní làákàyè.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé wọ́n ti pa brain a lot of people láti inú oyún, wọ́n ti pa brain a lot of people. So kíní yẹn ti wà nínú omi ara àti ẹ̀jẹ̀ wọn. Nígbà tó bá tún bímọ, àwọn ìyá wa náà gangan náà, àwọn náà ti nu tún ní rúsí dá tó túbọ̀ ń kó igi sí gbogbo kíní wọ̀nyí. Láti kékeré náà tí wọ́n máa mú ọmọ lọ ṣọ́ọ̀ṣì.
Ẹ ṣe
Ẹlòmíì tí ò bá lọ, àlùfẹ́ kú. Ẹlòmíì tí ò bá lọ, ó lè má jẹun. So gbogbo kíní iron hand yẹn, wọ́n ti fi bend a lot of people sínú ìlànà yẹn. So kíní yẹn ti wá di omi ara àti ẹ̀jẹ̀, ó ti di bárakú. Òun ló fi jẹ́ pé tán bá ti gbọ́ òótọ́ yẹn báyìí, ó máa máa gún wọn lára bí abẹ́rẹ́ ni. Òun ló fi difficult.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, àwọn èèyàn tó ń sọ pé Jésù lọ́ba, Jésù lọ́ba nínú comment, ṣá lè bá wọn post ibi tí Jésù wọn ti ń pa ẹ̀, because they dey get mouth. Ẹ ṣì ń lẹ́nu nínú comment section pé Jésù lọ́ba. Ṣé èyí tó pààyà àwọn èèyàn?
Jésù lọ́ba apààyàn.
Ṣé èyí tó jagun gba Land?
Ọba àwọn Júù. Ọba àwọn Júù ni
Jésù lọ́ba apààyàn.
Wọ́n máa kà á fún wọn o.
ṣebí nǹkan tí Bible sọ ni àwọn wọ́n ti sọ wọ́n ní ọba Júù.
Jésù lọ́ba apààyàn.
Jésù
Ọba apààyàn ni.
Ẹ kò ń ṣe ilẹ̀ Yorùbá, eléyìí sọ pé nílẹ̀ Yorùbá wọn ò bí dáa.
lọ́ba Júù. Ẹ àwọn yẹn ti kó ẹ mọ̀ pé wọ́n ti kó fáírọ́ọ̀sì ni, ẹ̀sìn dàbí fáírọ́ọ̀sì, wọ́n ti kó fáírọ́ọ̀sì, ó ti di kánsà sí wọn lómi ara àtẹ̀jẹ̀, so ó difficult fún wọn. Ó ti kó virus, bàbá mi.
This is HIV of religion, HIV of religion lélẹ̀, cancer of religion.
Ṣe rí Ṣe rí Christianity ní gbogbo religion, òun ló worst jù because wọ́n gbé wá pẹ̀lú emotion ni.
I agree.
So pẹ̀lú emotion, àwọn èèyàn máa ń ṣe tọkàntọkàn ni, taratara. Even kẹ́ máa kẹ́ fẹ́ pa wọ́n báyìí, they are ready because wọ́n promise wọn ní heaven yẹn. Ẹ máa rí àwọn nínú Bible, àwọn disciple Jésù tí wọ́n fẹ́ pa ẹnìkan bíi Stephen àkọ́kọ́ bẹ́ẹ̀, tó ń sọ lókùúta, tó dẹ̀ sọ fún wọn, àwọn tó ń sọ lókùúta, pé òun rí Jesus ní heaven báyìí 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 báyìí, tó di iṣẹ́ wọn. So ìgbàgbọ́ wọn yẹn ó strong gan, ó strong gan. So they are ready. Àwọn tó dẹ̀ ń control wọn náà, àwọn náà ò fi wọn lọ́kàn, àwọn náà wọn ò tú Ọlọ́run wọn, wọ́n dì wọ́n mú ni.
Who is your Jesus tó love ẹ Jesus? We don't lack love On this platform. We don't need your Jesus to love us. Jésù fúnra rẹ̀ tó bá love ara rẹ̀, kò ní lọ pa ìsórí igi. A need love ẹ̀.
Bàbá ẹ̀ gan ò fẹ́ràn ẹ̀, torí ẹ̀ nígbà tó ké ìrora tí bàbá ẹ̀ fi jẹ́ kó pa ẹ̀. Yorùbá máa ní abiyamọ kì í gbọ́ ẹkún ọmọ rẹ̀ kó má ta tí wéré. Yahweh ó gbọ́ ẹkún Jésù, ó jẹ́ kó pa ẹ̀ sórí igi. We don't need that kind of love, that kind of fake love. Keep your torí eléyìí sọ ń bì báyìí, ó ní Jesus will never be annoyed with you guys because he love you. Nǹkan tó fi kọ́ ọpọlọ wọn leléyìí o.
Ẹ máa gbọ́ ọlá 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 Christ tó ní lẹ́nu èmi náà.
Àwọn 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 nonsense yìí náà fi kọ́ ọpọlọ wọn. Yahweh ti ká pátá wọn, Christianity ti ká pátá àti boxer wọn lọ.
Ẹ tiẹ̀ gbé ọlá Christ yẹn wọlé, ẹ tiẹ̀ gbé ọlá Christ yẹn wọlé náà. Ẹ jẹ́ kó ọlá Christ yẹn send request náà, ká tiẹ̀ mọ nǹkan tó wà nínú ẹ̀ gangan. Ẹ jẹ́ ká wo level brain yẹn.
Big Joe ṣe wà ń bẹ̀. Big Joe o.
Tó ti náà fi ọpọlọ rẹ̀.
Mo fẹ́ make observation kan ni. Ṣe rí àwọn pásítọ̀ àtàwọn imam, wọn ò lè ever pe ẹlẹ́sìn ìbílẹ̀ wípé kó wá bá wọn debate láíláí. They never do it ever. Àwa là ń gbà wọ́n láàyè kó máa wá sórí ìkànnì wa lẹ́yìn ìgbà tá a ti mọ̀ pé irọ́ ló kúnnú ìwé wọn. Irọ́ yẹn náà dẹ̀ ló tún máa túbọ̀ pa fún wa.
Mommy, you are speaking my mind. Torí ẹ̀ ní tó bá fi fẹ́ tó bá ti wá, mo máa fi sọ pé ká má gbà wọ́n ní too much, ká má waste time wa because they keep lying.
A sì pàpà gbà wọ́n láàyè.
Ẹ go ahead, mà ń gbọ́ yín mà.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó wá parọ́ yẹn náà, ká dẹ̀ máa tú wọn láṣìírí, torí àwọn tó ń tẹ̀lé wọn náà, most of them náà máa mọ òtítọ́. Ó ti yé yín.
A lè tú wọn láṣìírí láì gbà wọ́n láàyè láti máa sọ̀rọ̀.
Wọ́n kọ́ wá yẹn kọ́ wá defend ẹ̀.
A need láti gbà wọ́n láàyè. Ẹ go ahead, mà ń gbọ́ yín mà.
A lè tú àṣírí inú Bíbélì láì gbà wọ́n láàyè láti máa bá wa argue back and forth because it's futile. Now mo wá fẹ́ address àwọn Christian àti Muslims tó wà ní comment section. Ṣe rí ẹ̀ẹ̀ka Ifá, we weren't given the grace or even taught about Ifa. That's why we think love is only found in those two religions. Do yourself a favor, go and study Ifa. Just the first 16 gan pàápàá nìkan. Don't even go in depth. Go because each one ó tún branch 256, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ẹ no, just the first 16 yẹn, ẹ lọ ka àwọn nǹkan tó sọ kẹrí, the true instruction for living a peaceful and loving life nínú Ifá, humble life nínú Ifá. Àwọn Japanese, àwọn Chinese àtàwọn others náà tiẹ̀ ṣe Christianity àti Islam wọn, àwọn náà ní teaching yẹn nínú religions wọn. In fact, àwọn Roman Empire tó ń gbé Christianity lẹ̀ àti Mohammed tó gbé tọ́jọ́ collude, torí ó dàbí pé mo ti explain bí Mohammed ṣe collude pẹ̀lú àwọn Christians àti àwọn bastard Jews. Yes, I will say that àwọn bastard Jews ló collude pẹ̀lú Christians, because àwọn real Jews, wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ anything called Christianity, torí wọ́n mọ̀ pé wọ́n mọ̀ bó ṣe try láti bà religion wọn jẹ́, bó ṣe try láti bà culture wọn jẹ́. Wọ́n tiẹ̀ fẹ́ gbọ́. Tó bá lọ sí Israel, even the modern Israel lẹ́nìí, tó ń try láti wàásù fún wọn, wọ́n máa sọ̀kò fún ẹni. Àwọn ọmọ kéékèèké, wọ́n máa sọ̀kò fún ẹni. So yes, it was a collusion between Muhammad and the Roman governors and the Roman Empire ńgbà yẹn láti gbé Islam wọ Arabia. Ó dẹ̀ parọ́ fún wọn ní pé yes, òun máa ṣe tiwọn tóun bá ti establish ara òun tán ní Arabia. Ó establish ara ẹ̀ tán, ó gbógun lọ bá wọn. So yes, àwọn other religions, they have the doctrines of love, of peace, of happiness. Gbogbo nǹkan tó ẹ tẹ́ rò pé Jésù nìkan ló gbé wá fún yín, irọ́ ni. The other religions have it and they teach their children. It is time for us to uproot ours níbi kíbi tá a bá bẹ̀rẹ̀ ẹ̀ sí and embrace it and start teaching our children. Torí ẹ̀ mo ṣe ń rọ̀ yín pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I'm not asking you to convert. I'm just asking you to go and read it for yourself and see the parallel between Ifa and all the other religions of the world. Tó bá jẹ́ spirituality lẹ́ ń really lé o, àfi tí nǹkan míì bá wà ń bẹ̀. But if you're really looking for spirituality, you can find spirituality anywhere, not necessarily in the religion of the enslavers. Ẹ ṣé.
Ẹ ṣé gan ma, thank you so much, ma. Mo fẹ́ sáré ka verse yìí fún gbogbo wa, especially fáwọn tó wà ní ìsàlẹ̀. Deuteronomy 28 verse 53. A fẹ́ rán yín létí pé Yahweh yín is a cannibal. Ó máa ń jẹ ènìyàn ni.
Then you will eat the flesh of your womb, the fruit of your womb. Yahweh ó ń sọ pé àwọn èèyàn tòun, àwọn creation tòun, wọ́n máa máa jẹ oyún inú. The flesh of the sons and daughter whom the Lord your God has given you. Yahweh sọ pé máa máa jẹ àwọn ọmọ yín, ọkùnrin àtobìnrin. In the siege and distress that your enemy will inflict on you. Ẹ jọ̀ọ́, this is not a God. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Yahweh olórí burúkú ni. Ajagungba land, ajagungba gold ni, ajagungba resources ni, ọmọ àlè ni. Jésù tó gbé wá fún yín tán sọ pé kínní, ẹ wo, imagine, Jésù gan ọmọ àlè ni, kò ń ṣe bàbá ẹ̀ kápẹ́ńtà ló bí. Wọ́n ní pé oyún ẹ̀mí mímọ́. Ẹ rí pé they were trying to hide DNA. Ó ní nǹkan tó ń hide ńbẹ̀ yẹn ni. Mary ó lọ ṣe orí burúkú ẹ̀ torí pàṣànà ni. Even the Jews, they wrote about uncle now. Àṣànà ni Mary. She's a well-known prostitute. Ó ń pinná ní ó lóun ní transformer Israel. Ó ń pinná fún gbogbo Israel ní gbogbo kọ́nà abẹ ibẹ̀ ló ń lọ. Aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀ ni, kò ní láárí bó ṣe wà yẹn. Ó ń do ni, ó ń do káàkiri. Ìgbà tí Joseph dé, Ọlọ́run má jẹ́ kí èèyàn gbé egun eléegun, Ọlọ́run má jẹ́ kéèyàn fàṣànà sílé tó bá mọ̀ pé Mary ló máa payé òun rẹ́, kò ní gbàdúrà pé kóun dúró síbi tí Mary bá wà. So ìgbà tí Joseph, tí Ọlọ́run má jẹ́ kí kán forí wa fágbọn, tó dẹ̀ ti fẹ́ olórí burúkú, ló bá rí i pé àwọn èèyàn ọkùnrin, different different men náà ń dówèrè yìí o. Ìgbà tán sọ pé Virgin Mary, kò ń ṣe Virgin Mary o. Nǹkan tán translate fún wa, young woman ni, ó ti ń dóko ti pẹ́. Okó òun náà fi báyé òun náà, ó dóko ju Aisha gan lọ. Ọmọ tó ti ń dó láti 6 years, ó dóko jù lọ. So bó ṣe wà yín, irọ́ ni o. Torí ẹ̀ nígbà tí wọn ò wá mọ bí tí ọmọ tí wọn ò mọ ẹni tó lọ́mọ ẹ̀ náà bá fi parọ́ pé kán sọ pé ẹ̀mí mímọ́. Ẹ jọ̀ọ́, ẹ gbé sí làákàyè, ẹ̀mí mímọ́ orí burúkú wo ló fún Mary lóyún? Ibi tó ti ṣe rádaràda, táyé ẹ̀ ti bàjẹ́, táyé ẹ̀ ti pasán, ibẹ̀ ni àwọn tó gbéwèé wá fún wa wọ́n fi ẹ́ńtà abẹ̀ yẹn pé, ah, olórí burúkú yìí, ọmọ àṣànà yìí, ọmọ aṣẹ́wó yìí, aṣẹ́wó Israẹli yìí tó ń pín káàkiri, pín kárí ayé ni. Wọ́n bá lò tán, bá ní pé ó lóyún ẹ̀mí mímọ́ o. Wọ́n dẹ̀ sọ, we're going to bring it next week láṣẹ Èdùmàrè. Olódùmarè aṣọ́wájú gbà yẹn lọ. Inú ìwé ibi tán ti sọ, she's a well-known prostitute, Mary yẹn. Ẹ̀wọ̀ ẹni tán wá sọ pé ó bí God yín. Ṣé èèyàn lè bí God? Jésù ń pasán in ìlú tóun ti wá fúnra rẹ̀, there's only 1.8 percent 1.8% of people not believe nínú Christianity.
Àní orí wọn ti là láàrin, orí wọn ti là láàrin.
So he failed in his own land. Tó bá jẹ́ pé ẹ̀sìn pé wọn wá fi kó wa lẹ́rú ni, why didn't they start from Israel, the modern day Israel? Torí Israel tó wà nínú Bíbélì yẹn does not exist. Kí ló dé tí kò fi gba Israel lọ? Even right now, you cannot preach about Jesus. Àwọn people yẹn mọ̀. And àwọn tó dẹ̀ gbéwèé wá fún wa, ọmọ àwọn, they can, wọn ò lè kojú àwọn Jews, because àwọn Jews máa já gbogbo ọ̀rọ̀ wọn, because everything that they translated, they changed most of it so that their slavery agenda, wọ́n change gbogbo ìwé yẹn. Ẹ mọ̀ pé it was written in Hebrew, so gbogbo àwọn five books of Torah tán sọ yẹn, wọ́n ti change gbogbo ẹ̀, they mistranslated it. So kíni wọ́n wà lọ́wọ́ àwọn Jews, àṣírí wọn. And I posted something on this platform. I don't know if you people have seen it. Ìgbà tí àwọn Christians, they tried everything to try to evangelize and try to convert the Jews. Àwọn Jews wá bínú bí àwọn Vatican, because anything Christianity today started as the Roman Catholic Church. Ìgbà táwọn Vatican wá wá, wọ́n wá sọ pé Christians should not try to convert the Jews because the Jews don't need Christ, they don't need Jesus. Ibi tí Jésù tún ti lulẹ̀ nìyẹn. Ó lulẹ̀ again lẹ́yìn ìgbà tán pààyè sórí igi àgbélébù tó tán fún táyé ẹ̀ bàjẹ́ títí ẹ̀ ta, ó tún wá lulẹ̀. Wọ́n wá láwọn Jews, wọ́n ní wọn ò nídìí Jésù. Is that